Tẹ́ ẹ bá rántí, ìgbésẹ̀ yẹn wáyé nígbà tí ọba tó gbéṣẹ̀, Ọba Lékan Balógun, nígbà tó fẹ́ jọ, nígbà tó fẹ́ tó náà fẹ́ gorí ìtẹ́ ńgbà yẹn, tó fẹ́ gorí ìtẹ́ Olúbàdàn ńgbà yẹn, ìgbà tí bàbá àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn báyìí, ìgbà tó withdraw case kúrò nílé ẹjọ́, òní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, ìyẹn Ṣèyí Mákindé yìí náà ni ó ní ó tó tọwọ́ bọ, ló tó fàṣẹ sí orúkọ bàbá yẹn nígbà yẹn. The same thing náà ló tún ń ṣẹlẹ̀. The same thing òun náà ni ó tún ń ṣẹlẹ̀. Mo fi sọ wípé àáyá gbọ́n, Ògúngbè gbọ́n, àáyá ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kí n wá mú ìtàn kékeré kan.